Ìgbòho fohùn ránṣẹ́, wọ́n fohùn kíkì ránṣẹ́. Wọ́n ní Nàjàtù, ó jẹ́ gbẹ́nu dákẹ́, ó mọ ohun tó ń sọ, yéé parọ́ fáwọn èèyàn kiri. Orúkọ mi sì ń bẹ nínú ìwé tí ìjọba tí wọ́n sọ pé wọ́n ń wá mi, wọ́n ní wanted ni mí, orúkọ mi sì wà ńbẹ̀. Mi ò tí ì lórí ọ̀fẹ́ láti rìn kiri ní Nàìjíríà, mi ì lè rìn kiri, kò tí ì sí freedom fún mi. Ìgbòho ló fi ohùn kíkì o, wọ́n fi ránṣẹ́. Ṣe rí ọ̀rọ̀ yẹn jìn gan, ó dẹ̀ pọ̀, ṣùgbọ́n máa gbé ẹ̀yìn èèyàn débẹ̀. Kí ló fà á? Ìgbòho dé level kan, wọ́n ní passport tí mò ń gbé kiri, tí mò fi ń travel lọ sí gbogbo àwọn European country tí mò ń lọ, German passport ni. Wọ́n ní wọ́n ń wá mi ní Nàìjíríà. Ṣé tí wọ́n bá wá mi, mi ti ní padà wálé ni? Ó lágbára o. Ìgbòho ló fohùn ránṣẹ́. Ẹ wo àkójọpọ̀ náà ní ẹ̀yìn èèyàn, bó tún ti gbé dé, ó ń gbóná lóní fẹlifẹli. Ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ o, látòrí ìkànnì Àràbà náà ni. Ẹ wo, a tún ti gbé dé o, bí ta ti ń fẹ̀yìn èèyàn ní update tó ń ṣẹlẹ̀ káàkiri ní àwọn ìlú wa ni. Ìmíì tó ń bẹ ń bí ọ̀rọ̀ àfa Abdulrahman Bello alápàtà Ìlọrin, ó mọ̀ tó bá bòmí ìyọ lónìí nílé ẹjọ́, ìyẹn ní High Court nílùú Ìlọrin o. Àfa Bello ó kà bòròbòròbòròbòrò, ó ṣàlàyé, ó ní sẹ́rí ń tòótọ́ bàbá ní parọ́, ó lòun lòún pa Hafsọ o, ó lòun lòún pa. Ẹ wá máa gbọ́ o, ìdí wo ló fi pa Hafsọ? Ó ṣàlàyé, ó ní tó bá yẹ pé òun mọ ibi tóun ti lè rọ́wọ́ ni, ó lọ́wọ́ lòun ní ìdí tóun fẹ́ fi ṣòwò. Ó ní ṣùgbọ́n torí wípé òun ò mọ ibi tóun ó ti rọ́wọ́ èèyàn ló jẹ́ kóun pa Hafsọ. Ṣùgbọ́n kí wàá làwọn nǹkan míì tó tún jẹyọ nílé ẹjọ́ lónìí? Wọ́n tún gbé fídíò wá, fídíò tó ṣe fáwọn ọlọ́pàá nígbà tí wọ́n kọ́kọ́ mú wọ́n pílì ẹ̀ nílé ẹjọ́. Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́? Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n tún gbìyànjú láti yànnàná fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè mọ update gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní o látòrí Àràbà Tẹlifíṣàn. Ẹ wo, ṣùgbọ́n ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ìgbòho. Ẹ̀yin èèyàn, ẹ máa share ẹ̀, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé, kó kan gbogbo àwọn èèyàn, kó kàn wọ́n la. Olóyè Ìgbòho sọ̀rọ̀ o. Ìgbòho bá ní ṣe rí arábìnrin tí wọ́n ń pè ní Najatu Muhammed yẹn, woman yẹn ò mọ tí ń sọ jàre, ẹ mọ́ dá lóhùn, kátikàti kótókótó ní ń sọ, kò bóyá kàn tiẹ̀ fẹ́ mọ́ jẹ́ kó mọ́ bá aṣíwájú jà ni, kò yé àwọn o. Olóyè Ìgbòho tún wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ tá gan ní Najatu? Najatu olóṣèlú ni, kódà inú ẹgbẹ́ òṣèlú APC ló wà, ṣùgbọ́n jẹ́ kan nínú àwọn tó lóyà sí Àtíkù ẹ̀ o. Kódà ó jẹ́ kan nínú àwọn director fún campaign ààrẹ aṣíwájú Tinubu nígbà tí wọ́n fẹ́ dìbò ńgbà yẹn, kó tó di wípé ó padà ya kúò, tọrọ wọn tí ò yẹra mọ́. Nàjàtù ni wọ́n ń sọ̀rọ̀, ó ní ààrẹ Tinubu ń sojú ṣáájú, ó lọ́n fọlọ́yè Ìgbòho láàyè, bólóyè Ìgbòho yan káàkiri bó ṣe wù ú. Olóyè Ìgbòho bá ní, ẹ màmá wo obìnrin yìí, kí ni obìnrin yìí, kí ni ń sọ tí ń sọ játijàti lẹ́nu? Ó ní ṣé Ìgbòho ní sọ̀rọ̀ ń wo, ṣé mo ní orí ọ̀fẹ́ láti máa rìn kiri, mo ní freedom ní ìwálé, ṣé mo lórí ọ̀fẹ́ láti wá sórílẹ̀‐èdè Nàìjíríà, mo jókòó sórílẹ̀‐èdè Germany ni? Ó ní ọlọ́mọ ṣàánú wa. Ìgbòho ní ṣé rí gbogbo ọ̀rọ̀ tí Nàjàtù ń sọ, ó ní sọkúsọ gbáà ni, ọ̀rọ̀ tí ò ní, tí ò lórí, tí ò nírù ni ọ̀rọ̀ tí Nàjàtù ń sọ o. Ó ló kàn fẹ́ máa ṣì àwọn èèyàn lọ́nà, kó máa fún wọn ní information tí ò jẹ́ níwù. Ó ní iṣẹ́ tí ń ṣe nìyẹn, wọn lọ fẹ́ kó gbósò ńlá pò ní. Ó ní gbogbo ohun tí arábìnrin yìí ti ń ṣe, propaganda lásán ni o, láti lè jẹ́ kó mọ kọlu ààrẹ Tinubu. Ó ní ẹ̀yin èèyàn, ẹ má dá Nàjàtù lóhùn jàre. Kódà olóyè Ìgbòho tó wá tẹ̀síwájú, ó ní sẹ́rí láti jẹ́ èyí tí mo ti kúrò Nàìjíríà, tí mo ti kúrò, wọ́n ní kódà táwọn bá fẹ́ travel, passport ti Germany òun làwọn ń lò táwọn fi ń lọ sí gbogbo orílẹ̀-èdè ibi tí àwọn bá ń lọ. Wọ́n ní ṣé àwọn wá lómìnira láti máa ṣe tó wù àwọn làwọn ò wá sí, làwọn wá lọ jókòó sí Germany, pé kódà nígbà tí wọ́n sì ń sọ̀rọ̀ yìí, orúkọ àwọn sì ń bẹ nínú ìwé wanted tí wọ́n ń kọ, ìyẹn wanted list tí ààrẹ tó lọ ń gbà yẹn, ìyẹn ààrẹ Buhari tó gbé jáde, tó ní kí wọ́n mú un níbikíbi tí wọ́n bá ti rí òun. Olórúkọ ń sì wà nù ìwé náà. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ń gbà jókòó sí Germany láti máa ṣe kíni. Nàjàtù tí ń sọ gbogbo tí ń sọ òun, ó ní irọ́ ni o, irọ́ ni o, ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn, wá gbogbo ọ̀nà láti jẹ́ kó ń panu mọ́, kó mọ̀ ráyè sọ̀rọ̀ ni. Kódà Nàjàtù tí wọ́n á tẹ̀síwájú, ó ní sẹ́rí Ìgbòho rìn kiri, ó ní wọ́n á wojú mọ́ Nnamdi Kanu, ó ní àà.
Olóyè Ìgbòho wa ni mi ì sọ pé arábìnrin n ti ń sọ òye kò yé rárá. Bó bá mọ ohun tó ń sọ ni yóò mọ̀ pé òun gan fúnra lára òun, òun sá kúrò nílé ni, òun sáfẹ́mi wọn ni, torí wípé wọ́n declare tó náà wípé ibikíbi tó bá ti rí òun kí wọ́n mú un. Ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ 1 oṣù keje lọ́dún 2021, gbogbo ẹ̀yin èèyàn ẹ rántí náà, ẹ mọ tójú orin tó jẹ́ pé Ọlọ́run Olódùmarè ló kó àwọn yọ, tó ti di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS, ọmọ ogun àti gbogbo wọn tí wọ́n kóra wọn wálé àwọn, tó jẹ́ pé kódà ẹ̀mí èèyàn méjì bọ́, tí wọ́n sì tún arrest àwọn èèyàn bíi 13. Ẹ̀yin èèyàn ẹ̀ gbàgbé náà. Àtìgbà yẹn làwọn ti kú òǹlé pé gbogbo ọ̀rọ̀ tí Nàjàtù tí wọ́n ń sọ yìí wípé kàntàkàntàn ní ń sọ, ó dàbí pé bóyá ọ̀rọ̀ òṣèlú rẹ̀ ti fẹ́ dojúrú, kò wá mọ tí ó ṣe mọ́, ló wá fẹ́ mọ́ lu àwọn láti mọ́ kọlu ààrẹ Tinubu o. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ wípé di báwọn sì ṣe ń sọ̀rọ̀ yìí o, orúkọ wọn sì wà nínú ìwé ìjọba tí wọ́n ń sọ pé wanted làwọn o. Wọ́n ní tẹ̀ bá sì gbàgbé ńgbà yẹn, ìdí táwọn fi dìde táwọn fi sọ̀rọ̀ ńgbà yẹn ni wípé àwọn Fúlàní yìí wọ́n ń ṣe àwọn èèyàn wa léṣe, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń rape àwọn ìyá wa, wọ́n jẹ́ káwọn àgbẹ̀ ó lè lóko. Wọ́n ní táwọn dìde fúnnu wípé eléyìí ò gbọ́dọ̀ mọ rí bẹ́ẹ̀, bó làwọn kan ṣe tàtọ̀ ń rìn wá tí wọ́n wàá máa yọ àwọn èèyàn wa lẹ́nu. Wọ́n ní ṣùgbọ́n tó wá burú jáì ní wípé Nàìjátù tí wọ́n ń sẹnu tí ń sọ̀rọ̀ yìí, gbogbo ìgbà táwọn Fúlàní yìí tí wọ́n ń dalẹ̀ wa láàmú, tí wọ́n jẹ́ agbádùn, kò rọ́rọ̀ kankan sọ o, kò condemn ẹ o. Òun ló wá jáde ńsìn tí wọ́n ń sọ̀rọ̀. Olóyè Ìgbòho ní ẹ wo, ẹ má dá lóhùn jàre. Kódà Olóyè Ìgbòho gangan ló sáyìn ọ̀rọ̀ yìí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn akọ̀ròyìn pé ẹ bá ń gbé jáde o, ẹ má dá Nàìjátù lóhùn o, irọ́ ní ń pa máwọn o, irọ́ ni o, ìjọba Tinubu ò fáwọn láyé o láti máa rìn kiri o. Kódà wọ́n ṣàṣọ àwọn àlàyé ọ̀rọ̀ ọ̀hún wọ́n ṣe síwájú. Ìyẹn mo ní pé ká tún fi tó ẹ̀yìn èèyàn létí kẹ́ ẹ lè mọ bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ o. Olóyè Ìgbòho òun ló fohùn yẹn ránṣẹ́ o, wípé gbogbo ọ̀rọ̀ tí Nàjàtù Muhammed ń sọ, wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá ni o. Orúkọ àwọn sì ń bẹnu wanted ìwé ìjọba o, tí wọ́n ní ibikíbi tí wọ́n bá ti rí àwọn kí wọ́n mú àwọn o, pé ìdí gan nìyẹn o táwọn ò fi lórí ọ̀fẹ́ láti wálé. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni àwọn ó ti wà ń lu ilé kókó ń tagbé. Wọ́n ní ṣùgbọ́n kò tí ì ṣeé ṣe o. Ìdí nìyẹn pé gbogbo tí Nàìjíríà tún sọ ẹ̀ mọ̀ dá lóhùn. Ẹ̀yin èèyàn, Abdulrahman afa alápàtà èèyàn lọrin, ó mọ̀ tó ka bòròbòrò nílé ẹjọ́ lónìí. Ó bá ó ṣàlàyé, ó kẹnu bọ̀rọ̀, ó ní òun ò bá mọ̀ ti pa àṣọ ọ tó bá jẹ́ pé òun mọ ibi tóun ti lè rí ọwọ́ rà ni, pé ọwọ́ gangan lòún nílò tóun fẹ́ fi ṣètùtù. Kọ́lọ́n kó mọ́ kó wa yọ, ká mọ́ sì rìn, ká mọ́ bọ́ sọ́wọ́ ayé. Ẹ wò ó, nílé ẹjọ́ ní ìyẹn ní High Court nílùú Ìlọrin lónìí, àfa Abdulrahman Bello ẹ o, afurasí gangan tí wọ́n lòun gan ló pa Hafsọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ final year ẹ o ti College of Education èyí tí ń bẹ nílùú Ìlọrin tí wọ́n pa. Wọ́n ní ó mọ̀ ń kà bòròbòrò lónìí. Ó ní òun ò bá mọ̀ ti pa Hafsọ tó bá yẹ pé òun mọ̀ ibi tóun ti lè rí ọwọ́ èèyàn tóun ti lè ríra ni. Ó ní ṣùgbọ́n torí pé òun ò mọ ibi tí òun ó ti rí ọwọ́, òun ló ṣokùnfà bí òun ṣe pa Hafsọ o. Kódà ó ní òun regret ẹ o. Ó ní pé n tó ń regret jù láyé òun, òun náà ni. Ṣùgbọ́n lónìí kan náà, ẹni tó jẹ́ olùjẹ́rìí o, òun náà tó farahàn nílé ẹjọ́. Kódà inspector ọlọ́pàá òun ni ẹni tó wá jẹ́rìí lónìí. Wọ́n porúkọ inspector òun ní Ayọ̀délé Azeez. Wọ́n ní òun gangan ní ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn CID, ìyẹn Criminal Investigation Department tí ń bẹ ní ìlú Ìlọrin. Wọ́n ní alàgbà ọ̀hún òun náà wá jẹ́rìí o ní ilé ẹjọ́ High Court lónìí. Alàgbà ọ̀hún sọ̀rọ̀ wípé lọ́jọ́ 14, ìyẹn nínú oṣù kejì ẹ o nínú ọdún tá a wà yìí, ní ìṣẹ̀lẹ̀ náà ló mọ̀ ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé wọ́n transfer case ọ̀hún láti C Division ọjà ọba sí State CID, ìyẹn ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí. Kódà wọ́n wá ní ẹni àkọ́kọ́ tí wọ́n fura sí, tí wọ́n fẹ̀sùn kàn gan pòun gan ló pa sọ, ìyẹn Abdulrahman. Ó ní pé ìgbà tí wọ́n lọ lé ẹ̀, tí wọ́n lọ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ní àwọn nǹkan táwọn bá ń lé ẹ̀, àwọn bá àáké, àwọn rí ńbẹ̀, àdá àwọn bá ńbẹ̀, bákan náà ó ní tébùrù àwọn bá ńbẹ̀, àwọn oògùn abẹnugọ̀ngọ̀ àwọn bá ńbẹ̀, ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì èèyàn àwọn bá ńbẹ̀. Kódà wọ́n ní ìwé oògùn O kó àwọn ń bẹ, àwọn rí lọ́wọ́ ẹ̀. Tecno phone àwọn bá ń bẹ̀. Bákan náà iPhone àwọn bá ń bẹ̀. Wọ́n ní iPhone XR àwọn bá ń bẹ̀. Gbogbo àti pàǹtí obìnrin, ike tó kún fẹ́ jẹ́, bàtà, gbogbo nǹkan nọ́sà ní àwọn bá ń bẹ̀. Àṣà wàá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún bí gbogbo ṣẹlẹ̀ ọ̀hún bó ṣe ṣẹlẹ̀. Kódà wọ́n ní bó ṣe di pé wọ́n gba ẹjọ́ lẹ̀ lẹ́nu ẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tó wà ńbẹ̀ lónìí, wọ́n pè ń pé ó yá, ẹ wá lọ gba ẹ̀rí lẹ̀ lẹ́nu arákùnrin tí wọ́n fẹ̀sùn kàn yìí, pé àwọn sì gbé wọnú yàrá, pé wọ́n ní káwọn mú lọ síbi tó wà conducive, kì í ṣe pé tipátipá ni kó fi sọ̀rọ̀, pé àwọn sì mú lọ, àwọn sì bí léèrè èdè wo ló fẹ́ fi sọ̀rọ̀, ó lédè èbó lòun ó fi sọ̀rọ̀, ó sì ṣàlàyé gbogbo ẹ̀. Kódà ọwọ́ ara ẹ̀ náà lè kọ gbogbo ohun tó kọ, kò sẹ́ni tó force ẹ̀, kì í under duress ló fi ṣàlàyé gbogbo bí ìṣẹ̀lẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Kódà wọ́n láwọn tún ṣe fídíò. Nígbà táwọn ṣe fídíò tán, ọ̀gá ní káwọn transfer ẹ̀ from there, ó dorí system, àwọn print ẹ̀ sí CD torí irú ọjọ́ òní. Ṣùgbọ́n ní gbogbo tá a sáà ń sọ báyìí, ó lágbára o, ó lágbára o. Wọ́n kàn fẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò. Kódà nígbà tí ajẹ́rìí tún sọ̀rọ̀ yẹn, inspector tó ń ṣàlàyé, ó lóun tún bí léèrè pé ṣó o ní lọ́ọ̀yà tí ó wà pẹ̀lú ẹ̀ bó ṣe fẹ́ mọ kọ statement? Ó lóun ò ní. Ó ní ọlọ́pàá ní ṣé ká kú ẹ̀yìn kan fún ẹ? Ó ní kò ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n òun ò lówó tóun ó san o. Wọ́n láwọn wá sọ fún mi pé mọ́ worry nípa tówó, ṣáàjà pé lọ́ọ̀yà. Wọ́n ní ìdí gan nìyẹn táwọn fi pe lọ́ọ̀yà AO Ahmed tó sì wà ńbẹ̀ tí gbogbo ọ̀rọ̀ ń sojú ẹ̀. Wọ́n ní pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró o, Abdulrahman kò sí ṣíṣe, kò sáì ṣe, ọwọ́ rẹ̀ ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀. Kódà ó tún sọ, ó lóun gangan ló ń dápa, pé gbogbo àwọn tó kù pé wọ́n mọ́wọ́ wọn ẹsẹ̀. Wọ́n sì ṣàlàyé ní tòótọ́ wípé gbogbo àwọn tí àwọn mú pẹ̀lú rẹ̀ yìí, wọ́n jẹ́ ọ̀rẹ́. Kódà pálí èèyàn kan ń bẹ láàrin wọn tó jẹ́ pé òun gangan lolùkọ́ rẹ̀, bóyá lédè kéwú àbí nǹkan kan, pé òun lolùkọ́ rẹ̀ o, pé gbogbo àwọn táwọn mú wọ́n jẹ́ ọ̀rẹ́, wọ́n ní kankan ṣe pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí sá, wọ́n ṣàtún sún ìgbẹ́jọ́ o, wọ́n tún sì sí ọjọ́ 4 nínú oṣù kẹfà, tádájọ́ Àjàyí tó sì ṣèlérí wípé ẹjọ́ ọ̀hún ò ní pẹ́, kíákíá làwọn ó ṣe, àwọn ò ní fi falẹ̀. Nígbà tó di jẹ́ pé àwọn afurasí tí lọ́ọ̀yà wọn ń sọ̀rọ̀ ní ọjọ́ tí wọ́n wá sí ilé ẹjọ́ last kó tó di ti òní yìí, tó ń sọ wípé àwọn fẹ́ submit bail application, tí adájọ́ Àjàyí tó sì ṣèlérí pé ká má wulẹ̀ worry, kì í ṣẹjọ́ táwọn ò fi falẹ̀, kíákíá làwọn ó ṣe ẹjọ́ ọ̀hún. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe rí sí bí ọ̀rọ̀ ẹjọ́ yìí bó ṣe ń lọ, bó lẹ ṣe rí sí? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ comment, kẹ́ ẹ sì mọ̀ share ẹ̀. Lágbára Ọlọ́run, ọmọ tèmi àtẹ̀yìn gbogbo wa, àní sìrìn, àní bọ́ sọ́wọ́ ọ̀ka èèyàn. Ẹ wo àkójọpọ̀ náà ní láti iléeṣẹ́ Àràbà tẹ̀lé. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀rọ̀ tó ti fẹ́ mọ́ di fàákájà nípínlẹ̀ Ọ̀yọ́ látàrí wípé kí Aláàfin Ọ̀yọ́ kó máa jẹ́ alága àwọn lọ́balọ́ba títí láí, tó fi di pé àwọn Ògbómọ̀ṣọ́ yarí, táwọn tìlú Ìbàdàn náà yarí pé kò sí ní tó jọ o, pé kò sí bí ọ̀bọ ṣe sorí tí nàkí ò ṣe sorí. Bákan náà wọ́n tún tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn wípé àwọn ìlú tá à ń sọ̀rọ̀, ẹ̀mí lògbómọ̀ṣọ́ ni, èmi nìbàdàn ni, àwọn ìlú Ìṣẹ̀yìnbáyé ni, wípé alága ẹgbẹ́ àwọn lọ́balọ́ba kí wọ́n máa pín ní o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, àwọn ilé ìgbìmọ̀ asòfin ti jókòó tí wọ́n ti ní báwọn ó ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n bí bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti yí ohun padà o. Lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ igbákejì alága lórí ọ̀rọ̀ oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Alàgbà Bámidélé Adéọlá, tó jábọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún wípé ibi tí ọ̀rọ̀ yìí bọ́ sí lára àwọn èèyàn kì í ṣe ibi tó dáa o, pé àwọn èèyàn ò fara mọ́ o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọ̀rọ̀ tí fẹ́ mọ́ di fàákájà tí gómìnà sọ wípé kábíyèsí ni ó mọ̀ jẹ́, àwọn èèyàn ní kò sí ní tó jọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti yí òun padà wípé ipò náà, ìyẹn alága ẹgbẹ́ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ò mọ̀ pín ní o láàrin àwọn ọba aláyé mẹ́tẹ̀ẹ̀ta bíi Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá Olúbàdàn, wípé láàrin àwọn ọba aláyé mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n ti mọ̀ pín. Kò ní jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ nìkan ni ó jẹ́ alága títí láì gbére. Wọ́n ní kò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Fún díẹ̀ yìí, wọ́n ti yí ohun padà. Gbogbo ohun tí ń fa fàákàjà nípínlẹ̀ Ọ̀yọ́ lórí àjòyè àjòyè ó ti ròkun ìgbàgbé náà nìyẹn nígbà tíjọba tí wọ́n ti yí ohun padà. Ẹ̀yin èèyàn wa, ẹ wo àwọn tí mo ní kí n mú wá fún ẹ̀yin èèyàn lónìí rèé, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe láti iléeṣẹ́ Àràbà ń bíi pé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa àti àwọn ìgbèríko wa. Ẹ wo, ẹ pín, ẹ bá wa pín dáadáa kó rìn dáadáa.
Ẹ bó bá tún dìgbà mẹ́ta tún ráwọn nǹkan míì, á tún gbìyànjú ká mọ́ ọmọ wa fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá. Bó bá jórí YouTube ni, mo kí yín. Ẹ má sì gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube wa, ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn àwọn oríṣiríṣi ètò tá à ń mú wá fẹ́yìn èèyàn wa. Bó bá sì jẹ́ orí Facebook lẹ́yìn tí lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, Araba TV náà ni, ẹ follow wa, kẹ́ ẹ tan notification yẹn lẹ̀. Kì bá sì jẹ́ orí TikTok, à ń bẹ̀ ń bẹ̀ náà digbí, ẹ follow wa. Ẹ ṣeun o fún gbogbo ìgbà fàtìlẹ́yìn yín. Tó bá tó dìgbà míì, á tó jọ pàdé. Araba Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.